A kí wa káàbọ̀ sí òní tí í ṣe ọjọ́ keje nínú oṣù kẹfà, ọjọ́ Ẹtì. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, bó ti fayọ̀ bẹ̀rẹ̀ ọjọ́ òní, ayọ̀ náà ló fi parí rẹ̀ o.
Àmín.
Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Ọlọ́run olóore wa, a dúpẹ́ lọ́wọ́ rẹ tó tún kà wá yẹ bí alààyè ọkàn lówùúrọ̀ ọjọ́ tòní. Olúwa, gba ọpẹ́ wa.
Àmín.
Bí a ti ń lọ nínú ọ̀rọ̀ mímọ́ rẹ, wá mí sí wa, wá bá wa sọ̀rọ̀, kó sì tú agbára wa ṣe ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ibi kíkà wa fún òní, òun náà ni ìwé Genesis orí 2, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1.
Bẹ́ẹ̀ ni a parí ọ̀run àti ayé àti gbogbo ogún wọn. Ní ijọ́ keje, Ọlọ́run sì parí iṣẹ́ rẹ̀ tí ó ti ń ṣe. Ó sì sinmi ní ijọ́ keje kúrò nínú iṣẹ́ rẹ̀ gbogbo tí ó ti fi ṣe. Ọlọ́run sì bù sí ijọ́ keje, ó sì yà á sí mímọ́, nítorí pé nínú rẹ̀ ni ó sinmi kúrò nínú iṣẹ́ rẹ̀ gbogbo tí ó ti bẹ̀rẹ̀ sí í ṣe. Ìtàn ọ̀run àti ayé nìwọ̀nyí nígbà tí a dá wọn ní ọjọ́ tí Olúwa Ọlọ́run dá ayé àti ọ̀run. Àti olúkúlùkù igi ìgbẹ́ kí ó tó wà ní ilẹ̀, àti olúkúlùkù ewéko ìgbẹ́ kí wọn kí ó tó wù. Olúwa Ọlọ́run kò sáà tí ì rọ̀jò sí ilẹ̀, kò sì sí ènìyàn kan láti ro ilẹ̀. Ṣùgbọ́n ìkùukù àti ilẹ̀ wá a sì máa rin ojú ilẹ̀ gbogbo. Olúwa Ọlọ́run sì fi erùpẹ̀ ilẹ̀ mọ ènìyàn, ó sì mí èémí ìyè sí ihò imú rẹ̀, ènìyàn sì di alààyè ọkàn. Olúwa Ọlọ́run sì gbin ọgbà kan ní ìhà ìlà oòrùn ní Édẹ́nì. Níbẹ̀ ni ó sì fi ọkùnrin náà tí ó ti mọ sí. Láti inú ilẹ̀ ni Olúwa Ọlọ́run mú onírúurú igi hù jáde wá tí ó dára ní wíwò, tí ó sì dára fún oúnjẹ. Igi ìyè pẹ̀lú láàrin ọgbà náà àti igi ìmọ̀ rere àti búburú. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Àkòrí wa fún tọjọ́ òní náà ló wípé Ọlọ́run ní ètò fún ayé rẹ. Ìwọ tó ń wò mí, mo fi dá ọ lójú lówùúrọ̀ yìí wípé Ọlọ́run ní ètò fún ayé rẹ. Ohunkóhun yòówù tó ń là kọjá lónìí, mo sọ fún ọ wípé Ọlọ́run ní ètò fún ayé rẹ. Farabalẹ̀, ní sùúrù, ó sì rí ètò náà kó máa wá sí ìmúṣẹ. Ọ̀rọ̀ wa tí òní, a kà nípa ètò ìyanu Ọlọ́run fún ènìyàn. Bíbélì tilẹ̀ wípé Olúwa Ọlọ́run sì fi erùpẹ̀ ilẹ̀ mọ́ ènìyàn, ó sì mí èémí ìyè sí ihò imú rẹ̀, ènìyàn sì di alààyè ọkàn. Olúwa Ọlọ́run sì gbin ọgbà kan ní ìhà ìlà oòrùn ní Édẹ́nì. Níbẹ̀ ló sì fi ọkùnrin náà sí. Ọlọ́run kò dá ènìyàn láti jìyà bí kò ṣe láti gbádùn ìṣẹ̀dá ńlá rẹ̀. Ó fi ọkùnrin àti obìnrin tí ó dá sínú ọgbà tí a pèsè sílẹ̀, ó sì pèsè fún ìgbádùn wọn. Tí a bá rí àrídájú èyí dáradára, a rí pé kó tó di ìgbà tí a dá ènìyàn, gbogbo ohun tí ènìyàn nílò ni Ọlọ́run ti dá ṣáájú. Ó ṣe é létòlétò àti lẹ́sẹẹsẹ tó ń fi hàn wípé Ọlọ́run ní ìpinnu fún ìṣẹ̀dá ènìyàn. Tá a tún lè wípé Ọlọ́run ní ìpinnu fún ènìyàn, tí mo sì ń fi dá ìwọ lójú wípé Ọlọ́run ní ìpinnu fún ayé rẹ. Ohunkóhun yòówù tó ń là kọjá lónìí kì í ṣòpin rẹ, ṣùgbọ́n mò ń fi yé ọ wípé ìpinnu Ọlọ́run ó ń bọ̀ wá sí ìmúṣẹ nínú ayé rẹ.
Àmín.
Olùfẹ́, mọ̀ dájú ní ọjọ́ yìí pé Olúwa ní ètò tó dára fún ìgbésí ayé rẹ, láì bìkítà ipò tí ó wà lónìí. Bóyá nígbà mìíràn ẹ̀wẹ̀, ó máa dàbí pé kò sí ọ̀nà àbáyọ lójú àwa ènìyàn, ṣùgbọ́n ó ní nǹkan pàtó tí Ọlọ́run fẹ́ mú jáde nínú irú ìrìn àjò bẹ́ẹ̀. Ó wí pé nítorí èmi mọ èrò tí mo rò sí yín, ni Olúwa wí, àní èrò àlàáfíà ni kì í ṣe fún ibi, láti fún yín ní ìgbà ìkẹyìn àti ìrètí. Ìyẹn náà ń ṣe àtẹnumọ́ wípé Ọlọ́run ní ìpinnu tó dára fún ayé rẹ, má ṣe rò ó pin. Ògo ọjọ́ iwájú wà fún ọ. Àwọn ìrírí rẹ tí kò dára, ó jẹ́ ìtọ́ka pé àwọn ọ̀tá kò fẹ́ kí o dé ipò ògo rẹ. Má ṣe gbàgbé, igi tí ò bá léso lórí, kò sẹ́ni tí máa ń rí. Kò sẹ́ni tó sì ń sọ̀kò lù. Ṣùgbọ́n igi tí èso orí rẹ̀ bá pọ́n, òun náà máa ń sọ̀kò lù. Nítorí pé àwọn èèyàn ṣàkíyèsí ògo tó ń bẹ nínú ayé rẹ ni wọ́n ṣe kórìíra rẹ. Nítorí pé èṣù ṣàkíyèsí àwọn ògo tó ń bẹ nínú ayé rẹ ló ṣe mú káwọn ènìyàn ó kórìíra rẹ. Má ṣe rò ó pin. Gbàgbọ́ nínú Ọlọ́run, sì mọ èyí dájú wípé Ọlọ́run ní ìpinnu fún ayé rẹ, ó ní ètò fún ayé rẹ, ó sì ní ẹ̀rí rere fún ọ. Mo sì gbàdúrà fún ọ, ẹ̀rí náà Àti ìpinnu náà yóò wá sí ìmúṣẹ nínú ayé rẹ lórúkọ Jésù.
Àmín.
Nítorí náà, má ṣe jẹ́ kí ìmọ̀ràn èṣù gbilẹ̀ nínú ọkàn rẹ. Ìmọ̀ràn wípé o ti rò ó pin, ìmọ̀ràn náà wípé kò sí ọ̀nà àbáyọ, ìmọ̀ràn náà wípé kò sí olùrànlọ́wọ́, má ṣe fààyè gbà á nínú ọkàn rẹ. Ọlọ́run ti ṣe àwọn ìpèsè ńlá fún ọjọ́ iwájú rẹ. Ìyẹn ni kó o fọkàn sí wípé nígbà tí àwọn ìpèsè wọ̀nyí bá tó àkókò rẹ̀ láti wá sí ìmúṣẹ, tó o bá sí nítòsí, ta ni ó wá kéré rẹ̀? Nítorí náà, fi ìgbàgbọ́ farabalẹ̀, fi ìgbàgbọ́ ní sùúrù. O ní láti dààmú, ṣùgbọ́n gbàgbọ́ kí o sì tẹ̀síwájú. Ìwọ yóò rẹ́rìn-ín nígbà tí àkókò ìmúṣẹ rẹ bá dé, nígbà tí àkókò ògo rẹ bá dé. Mo sì ń fi dá ọ lójú, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ríṣe lónìí, kò sẹ́ni tí ò la àkókò ìnira kọjá. Èyí tó ń là kọjá, ó yẹ kó fi àpẹẹrẹ hàn ọ́ wípé ọjọ́ ọ̀la ń bọ̀ wá dára. Bákan náà, gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ohun tá à ń là kọjá lónìí kò dẹrùn, kò rọrùn, ṣùgbọ́n àpẹẹrẹ ìtọ́kasí ni fún wa wípé ọjọ́ ọ̀la ń bọ̀ wá dára. Nítorí pé ìlú tí ó bá ní ògo ló máa ń ní ìṣòro. Nígbà tí àkókò ìṣòro wọn bá sì tán, ògo wọn a máa búyọ. Ipò tá a wà lónìí, àwọn orílẹ̀-èdè kan ti wà níbẹ̀ lánàá, ṣùgbọ́n nítorí pé wọ́n tẹ̀síwájú, wọ́n dé ilẹ̀ ìlérí wọn, wọ́n sì dé inú ògo wọn. Gẹ́gẹ́ bí orílẹ̀-èdè náà, tá a bá tẹ̀síwájú, tá a sì fi ìgbàgbọ́ wa sínú Ọlọ́run, Ọlọ́run ní ètò fún wa, ó ní ìpinnu fún wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ìpinnu rẹ̀ náà yóò sì wá sí ìmúṣẹ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa lórúkọ Jésù.
Àmín.
Nítorí náà, arákùnrin bó ti ń wò mí, arábìnrin, bàbá àti màmá, má ṣe ro àròpin, má ṣe gba èṣù láàyè láti rẹ́ ọ jẹ, láti gba ẹ̀tọ́ náà tọ́lọ́run ti ní ní ìpinnu fún ọ. Ṣe ọkàn rẹ gírí, nítorí pé mo fi ń dá ọ lójú lónìí wípé Ọlọ́run ní ètò fún ayé rẹ. Nítorí náà, fi ìgbàgbọ́ rẹ sínú ọ̀rọ̀ Ọlọ́run, fi sùúrù dúró dè, yóò sì wá sí ìmúṣẹ. Bí o ti ń jáde lọ lónìí, ìpinnu Ọlọ́run fún ayé rẹ, mo gbàdúrà lórúkọ Jésù, yóò wá sí ìmúṣẹ.
Àmín.
Gbogbo agbára tó ń ṣiṣẹ́ tako ìpinnu Ọlọ́run nínú ayé rẹ, ọwọ́ agbára Ọlọ́run yóò palẹ̀ rẹ̀ mọ́ lónìí.
Àmín.
Bó o sì ti ń jáde lọ, ohun gbogbo yóò máa ṣiṣẹ́ pọ̀ fún ire rẹ.
Àmín.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Lẹ́ẹ̀kan sí, Ọlọ́run ìyanu, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀rọ̀ rẹ. Bí a ti ń jáde lọ sínú ìrìn àjò àti ìṣe wa tòní, bàbá aláàánú jùlọ, wa ṣamọ̀nà wa.
Àmín.
Máa tọ́ ìṣiṣẹ́ ra.
Àmín.
Gbogbo ètò tó sì ní fún ìrìn àjò wa lónìí, jẹ́ kó wá sí ìmúṣẹ.
Àmín.
Ká má ṣe ṣi ẹsẹ̀ gbé.
Àmín.
Ká má ṣe tàsé ìbùkún rẹ.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.